Yeah, mo kí gbogbo wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. A dẹ̀ kú ìsinmi. Mo jáde láti jẹ́ ká jọ fi àwọn nǹkan kan tó ń rú wa lójú, ká jọ fi yéra wa. Bẹ́ẹ̀ ni, ẹ jóná, ta ni ènìyàn Ọlọ́run gangan? Ta ni ènìyàn Ọlọ́run? Ta ló ń ṣiṣẹ́ fún Elédùmarè? Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa ní ilẹ̀ Yorùbá yẹn lénìí. Ẹ jọ̀ọ́, ṣé èèyàn Elédùmarè wà tó ń ṣe ìfẹ́ Elédùmarè? Ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ àwọn tó ń ṣe ìfẹ́ Elédùmarè, tí wọ́n ń pera wọn pé pásítọ̀ làwọn, tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn tó pera wọn ní pásítọ̀, tí wọ́n pera wọn ní imam nílẹ̀ Yorùbá, tán sọ wípé àwọn ń gba, àwọn máa ń ṣe, àwọn ni aṣojú Ọlọ́run, àwọn ni igbákejì Ọlọ́run. Tá a bá ní ká wò ó, pòsíṣàn tí àwọn pásítọ̀ tí wọ́n gbéra wọn sí ni wípé àwọn ni aṣojú Ọlọ́run, àwọn làwọn máa ń gbọ́ ohun tí ẹ̀yin bá sọ, nítorí tí ẹ̀yin bá sọ, ìyẹn ẹ̀yin ọmọ ọjọ́, ẹ̀yin ọmọ lẹ́yìn, Elédùmarè ò lè gbọ́. Tẹ́ àwọn lẹ máa rán sí Elédùmarè, bìkọ́ tẹ bá wà ní chọ́ọ̀chì sí, tẹ bá tí gbogbo yín bẹ́ẹ̀ ṣe gbàdúrà tó, bẹ́ẹ̀ ṣe gbàdúrà tó, pásítọ̀ ló máa bá yín ṣe, ló máa bá yín fi ámì sí, àbí òun ló máa kásẹ̀ àdúrà yẹn ńlẹ̀. Àwọn jẹ́ ẹni tó jẹ́ wípé wọ́n bí wọ́n ṣe sọ fún wa wípé àwọn máa ń rí Ọlọ́run. Ẹdún náà, àwọn tó ń sọ fún wa wípé àwọn ni èèyàn Ọlọ́run yìí, àwọn àti Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá, àwọn jọ ń sùn, àwọn jọ ń jí, àwọn jọ máa ń mu cup of tea. Ẹdún náà, ṣé gbogbo àwọn tó pera wọn ní ìran mi tí rí comment kankan bí o? Mo ti kọ́kọ́ béèrè, mo ní ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí, ẹ bá mi comment síbẹ̀ yẹn wípé ṣé a sì rí àwọn èèyàn Ọlọ́run tó ń ṣe ìfẹ́ Elédùmarè ní ilẹ̀ Yorùbá nínú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run? Ẹ bá mi comment. Tó bá jẹ́ yes, ẹ kọ yes. Tó bá jẹ́ no, ẹ kọ no. Nítorí wípé tá a bá ní ká wò ó, kí ni Elédùmarè gangan? Ta ni Ọlọ́run? Ta ni Elédùmarè? Elédùmarè tí èmi mọ̀, ìfẹ́ ni. Ó dẹ̀ ní inú mímọ́. Bẹ́ẹ̀ ni, kò kí ń ba tọmọlàkejì ẹ̀ jẹ́. Ó dẹ̀ ní àánú, kò dẹ̀ kí ń parọ́. Bó bá ṣe rí ló ṣe máa sọ. Elédùmarè tèmi rí tí mo mọ̀, ìfẹ́ ni. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwa tí a ń ṣe ẹ̀sìn, tá a rò pé a ń ṣe ẹ̀sìn, tó jẹ́ wípé ẹ̀sìn là ń ṣe, nítorí pé gbogbo àwọn èèyàn nílé ayé, wọ́n rò pé àwọn ń ṣe ẹ̀sìn, ẹ̀sìn náà ń ṣe. Èmi ò rẹ́ni tó ń ṣe ẹ̀sìn nínú àwọn tó sọ pé àwọn ń ṣe ẹ̀sìn, nítorí pé gbogbo àwọn tó sọ pé àwọn ń ṣe ẹ̀sìn, wọ́n ò ṣe ìfẹ́ Elédùmarè, wọ́n ò ṣe ìfẹ́ ẹni tí wọ́n ń pariwo wípé àwọn ń sìn, àwọn ń kírun fún, àwọn ń gbàdúrà fún, àwọn ń gbàwẹ̀ fún. Ẹ wo àwọn pásítọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n sọ nínú Báíbù tí wọ́n gbé dání, wọ́n ní ẹ má wo nǹkan ayé, wọ́n ní ohun ayé máa báyé lọ. Nínú Báíbù tí wọ́n máa ń kà fún yín, wọ́n ní ẹ má wo nǹkan ayé, ẹ kàn ṣáà máa wo sánmọ̀, ẹ máa wo Jésù lókè. Tí ẹ bá jẹ̀yà láyé, ẹ ní láti lé nǹkan ayé. Kí lẹ ń lé nǹkan ayé fún? Tẹ́ ẹ bá ti jẹ̀yà jẹ̀yà láyé, ẹ máa lọ gbádùn lọ́run. Ìran àwọn pásítọ̀ yín ló ń sọ yẹn fún yín o, wípé ẹ máa lọ gbádùn lọ́run, wípé ọ̀run nílé, àbí ayé yìí ọjà ni, àbí? Ẹ̀yin ọmọ ọjọ́, àwa àgùntàn àti ẹ̀wà bìkítà, ọ̀run ni gbogbo wa ń lé. Nígbà tó jẹ́ wípé àwọn tó jẹ́ igbákejì tó pera wọn ní igbákejì Ọlọ́run, Nǹkan tí Ọlọ́run sọ fún wọn nìyẹn wípé kán wá sọ fún wa, àbí? Àwa yìí, àwa ń wo, à ń wo Jésù, a gbàdúrà sí Jésù. Ẹlòmíì ti gbàdúrà, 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 ayé ò nítumọ̀. Àwọn tó wá ní kẹ́yìn máa kẹ́ máa wo nǹkan ayé yìí, ẹ̀dùn nǹkan kí làwọn wá ń wò? Gbogbo àwọn pásítọ̀, ó ní mo ṣe kọ́kọ́ wọlé wípé ǹjẹ́ a tiẹ̀ ní èèyàn Ọlọ́run nílé ayé yìí mọ́? Àwọn pásítọ̀ tó wá sọ fún wípé kẹ́ ẹ má wo nǹkan ayé, ẹ má lé nǹkan ayé, vanity upon vanity ni, asán lórí asán ni, òfo lórí òfo ni. Ẹ wá wo àwọn pásítọ̀ jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá yìí, látòrí bàbá wa Adébóyè dé gbogbo orí pásítọ̀ jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá. Ẹ wá wo ìgbésí ayé wọn gangan. Ṣé àwọn ń lé nǹkan ayé àbí nǹkan ọ̀run làwọn ń lé? Ṣé àwọn ń wò wípé ayé yìí asán ni, ọ̀run nílé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún yín? No, ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa. Àwọn tó sọ wípé àwọn máa ń mu kọ́ọ̀pù tíì pẹ̀lú Jésù, wọ́n ní gbogbo nǹkan tẹ́yin bá fẹ́ sọ, Jésù ò lè gbọ́ àdúrà, òun kò lè gbọ́ látẹnu yín, ẹ kúnlẹ̀ síwájú wọn, àwọn náà máa bá yín transfer ọ̀rọ̀ yín lọ fún Jésù. Àwọn máa ń rí Ọlọ́run 24, àbí? Àwọn dẹ̀ pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n pera wọn ní ẹyinjú Ọlọ́run, wọ́n ní àṣẹ Ọlọ́run wà lẹ́nu wọn. Ẹ̀dúnná, gbogbo ìwà tí wọ́n ń wù, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé wọ́n ṣe ìfẹ́ Elédùmarè? Ṣé ìwà Ọlọ́run yọ nínú wọn? Àwọn pásítọ̀ la máa rí nínú ṣọ́ọ̀ṣì wọn, ẹ máa bá oríṣiríṣi lórí ọ́tà, wọ́n á gé orí èèyàn, wọ́n á fi ṣoògùn sínú church. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Àwọn pásítọ̀ gangan, ìwà tó wà lọ́wọ́ àwọn pásítọ̀ gangan ó ju tẹ̀yìn ọmọ ìjọ lọ. Àwọn pásítọ̀ ló ń lé nǹkan ayé. Kí ni pásítọ̀ ń fi jet ṣe? Jet, ẹ mọye tó ń ta jet ẹyọ kan? Bí mo ṣe gbọ́, wọ́n ní Pásítọ̀ Adébóyè, wọ́n náà níbi méjì, ìkejì ẹ̀ náà wọ́n náà ní tó mẹ́ta, jù bẹ́ẹ̀ lọ. Pásítọ̀ ẹyọ kan, millions of dollars náà ń ta jet o. Wọ́n dẹ̀ ń sọ pé kẹ́yìn má lé nǹkan ayé, ṣùgbọ́n owó tí wọ́n fi ń ra jet, ẹ̀yin ọmọ ìjọ lẹ́ dá fún wọn o, àbí? Owó tó yẹ kẹ́yìn fi ṣe nǹkan rere nílé ayé yín, wọ́n wá ń sọ fẹ́yìn wípé ẹ̀yin ẹ má wo nǹkan ayé, ọ̀run nílé. Nǹkan ayé, vanity upon vanity ni, asán lórí asán, òfo lórí òfo. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn sọ, àwọn ò follow ẹ̀. Àwọn wá, wọ́n wá gbé ojú ẹ̀yin sókè. Gbogbo iṣẹ́ tẹ̀yin wá ń ṣe, ẹ̀yin wá ń kó fún àwọn jet ẹ̀ tán. Bá jẹ́ wípé àwọn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yinjú Ọlọ́run bí wọ́n ṣe sọ yẹn ni, wọ́n nídìí jet. Tán bá tiẹ̀ tó bá jẹ́ wípé ẹ̀yin lẹ wá dá owó yẹn fún wọn, tán bá wá jẹ́ wípé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ẹ̀yin mọye millions ọmọ Yorùbá tẹ́bí ń pa lójoojúmọ́ ni? Ẹ mọye arúgbó tí ebi ń pa, tí ò sí hospital, tí ó wà lórí àìsàn tí ò sí hospital ni? Tí àwọn pásítọ̀ yìí tí wọ́n ń píríṣì fún yín, tán bá fẹ́ ṣe dáa ni, nítorí wípé Elédùmarè, nǹkan tínú ẹ̀ dùn sí gidigidi ni pé ìwọ tó bá ń ṣe fún humanity, tó ń ṣe fún nation, tó wà caring fún nǹkan tí Elédùmarè dá. Kí ni Elédùmarè dá? Elédùmarè dá àwa èèyàn, àbí kí ṣe kì í ṣe Elédùmarè ló dá wa ni? Elédùmarè dá àwa èèyàn, ó dẹ̀ dá ilẹ̀, ó dá ẹranko. Ìwọ tó o bá wá ń kí ẹ̀ fún nǹkan tí Elédùmarè dá, tó jẹ́ iṣẹ́ ọwọ́ Elédùmarè, ṣó rí wípé o ti kó ẹsẹ̀ ayé já, o ti ṣe iṣẹ́ Elédùmarè? Nítorí wípé àwa èèyàn, Elédùmarè ló dá wa, ilẹ̀, Elédùmarè ló dá, àwọn ẹranko, Elédùmarè ló dá wọn. Tó bá wà caring pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ yìí, ìyẹn gangan ló fi ṣiṣẹ́ Elédùmarè. Ẹ jẹ́ ká jọ wá béèrè lọ́wọ́ ara wa. Gbogbo owó tẹ́ dá fún àwọn pásítọ̀, kí ló yẹ kán fi owó yẹn ṣe? Ó yẹ kán fi ṣiṣẹ́ fún Elédùmarè. Àwọn iṣẹ́ ọwọ́ Elédùmarè tí ìyà ń jẹ, tí ebi ń pa, tí wọ́n wà nínú àìsàn, Àwọn owó yẹn ló yẹ kán fi ṣiṣẹ́ fún ilẹ̀ tí Elédùmarè dá tí àwọn àjòjì fẹ́ gbà, ìyẹn ilẹ̀ Yorùbá. Ó yẹ kí àwọn pásítọ̀ kí wọ́n jáde, kí wọ́n sọ òótọ́ wípé a kò yẹ kó rí báyìí, ó yẹ kó rí báyìí. Àwọn owó yẹn, ó yẹ kí wọ́n fi tọ́jú àwọn ẹni tí ò ní ni. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ọjọ́, ẹ̀yin wo Jésù wípé ẹ tí n bá jẹ̀yà ní gbogbo ilé ayé yìí, ẹ kò wú sí nǹkan kan nílé ayé, ẹ máa lọ jẹ̀yà, máa lọ gbádùn lọ́run. Why táwọn pásítọ̀ yín ò sọ pé àwọn pásítọ̀ yín gangan ló yẹ kí slippers ló yẹ káwọn pásítọ̀ yín máa wọ̀ kiri? Àwọn pásítọ̀ yín ò jẹ́ kó yẹ kán kó ayé sọ́rùn. Tá a bá wá wo inú ilẹ̀ Yorùbá, tá a bá wá wo inú ilé ayé lọ, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run gangan náà wá kó ayé náà, wá gbé ayé rù. Òun ni mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí mo wọlé. Mo ní, ta ní ìránṣẹ́ Ọlọ́run? Ǹjẹ́ a lè rí ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà? Nítorí wípé kò sẹ́ni tó ṣe ìfẹ́ Ọlọ́run. Ó mà ṣe o. Kí ni à ń pè ní offering? Ìdámẹ́wàá. Irú ìdámẹ́wàá wo gangan nínú Elédùmarè dùn sí jù, tó jẹ́ wípé tó o bá ṣe, inú Elédùmarè dùn sí ẹ? Bẹ́ẹ̀ ni, irú ìdámẹ́wàá wo ni? Ṣé ìdámẹ́wàá tí ẹ lọ ń dá fún àwọn pásítọ̀ nínú church, ṣé yẹn gangan ló jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Elédùmarè ni? Ṣé ń gbọ́ mi? Ṣé ìdámẹ́wàá tí ẹ lọ ń dá fún àwọn pásítọ̀ ní every Sunday, àwọn owó tí ẹ ń fún àwọn pásítọ̀ yẹn, ṣé tẹ́ bá ti san ìdámẹ́wàá yẹn, ẹ ti fi yẹn rí ojú Elédùmarè ni? Àbí ìdámẹ́wàá tó dá, oore tó ṣe, tó sùrègùn, ìwọ tó lọ sí ibi tí àwọn ọmọ kò níyàá, kò ní bàbá, tó ṣe fún wọn, ìwọ tó rẹ́ni tó ń sunkún, tó nomi díẹ̀ nù, ìwọ tó rẹ́ni tó lè ràn lọ́wọ́, tó dẹ̀ wà nípò tó lè ràn lọ́wọ́, tó ràn lọ́wọ́, tínú ẹ̀ mọ́ nínú pé kí ẹ wá dá owó yẹn fún àwọn pásítọ̀, ọ̀ kẹ́ ẹ fi owó yẹn kẹ́ ẹ fi ran iṣẹ́ Elédùmarè lọ́wọ́. Nítorí wípé tó o bá fi owó ọwọ́ ẹ, tó o bá fi ran èèyàn lọ́wọ́, èèyàn tó ràn lọ́wọ́ yẹn, Elédùmarè ló dá. Kí ni mo sọ? Èèyàn tó ràn lọ́wọ́ yẹn, Elédùmarè ló dá. Ẹni tó ń ṣàìsàn, tó ná owó ẹ láti jẹ́ kí ara ẹ̀ yá, tágbára ẹ̀ bá yọ, Elédùmarè ló ràn lọ́wọ́. Tó wà caring pẹ̀lú nature, tó close pẹ̀lú nature, ó ń ṣiṣẹ́ fún Elédùmarè ni. Ẹ wá wo gbogbo owó tẹ́ ń dá fún àwọn pásítọ̀, kò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Elédùmarè. Òun lẹ ṣe gbàdúrà, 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 gbàdúrà tí àdúrà yín ò gbà. Àwọn lecture tí wọ́n ń kọ́ yín nínú church kì í ṣe àwọn nǹkan tó yẹ kán máa kọ́ yín nìyẹn. Àwọn pásítọ̀ wọ̀nyí, wọ́n ti bà yé àwọn èèyàn jẹ́. Ẹ̀kọ́ òdì ni wọ́n ń kọ́ àwọn èèyàn. Nígbà tí pásítọ̀ ẹyọ kan tó bá ní jet mẹ́rin, tí pásítọ̀ tó bá ní private school tó jẹ́ wípé àwọn ọmọ olówó ló ń lọ síbẹ̀, àwọn ará ìjọ gan wọn lè avoid láti san owó school yẹn. Ṣe báwọn pásítọ̀ yìí ló sọ fún ẹ̀yin wípé kẹ́ ẹ máa san tax ní every month? Ẹ dúró, gbogbo owó tẹ́ ń san fáwọn pásítọ̀ yìí, ṣé Jésù ló ń gbà lọ́wọ́ wọn ni? Ẹ jẹ́, ṣé Jésù ló ń gbà lọ́wọ́ wọn ni? Ẹ̀mí Mímọ́ ló ń gbà lọ́wọ́ wọn? Gbogbo owó tẹ̀yin ń dá fún wọn, wọ́n fi ń bọ́ ìyàwó, wọ́n fi ń bọ́ ọmọ, wọ́n fi ń bọ́ ẹbí wọn. Ẹ̀yin lẹ́ ń san, ẹ̀yin lẹ́ máa sin pásítọ̀ látìgbà tó bá ti fẹ́ yàwó. Ẹ̀yin lẹ́ máa bá sin gbogbo ọmọ tó bí. Ẹ̀yin lẹ́ máa fún pásítọ̀, ẹ̀yin lẹ́ máa fún wọn ní ìgbésí ayé gidi. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń fún àwọn èèyàn ní ìgbésí ayé gidi, ayé yín ò nítumọ̀. Àwọn owó wọ̀nyí, àwọn pásítọ̀ kò fún ẹnì kankan. Jésù ò gba owó kankan. Àbẹ́yìí ti rí ẹni tó gba owó kankan rí ni? Kò sí. Ta ló ti rí Ọlọ́run rí? Ta ló mọ bí Ọlọ́run ṣe jẹ́? Bóyá obìnrin ni Ọlọ́run, ta ló mọ̀? Bóyá ọkùnrin ni Ọlọ́run, ta ló mọ̀? Bóyá ilẹ̀ ni, bóyá afẹ́fẹ́ ni, bóyá òkè ni, Bóyá àpáta ni, bóyá omi ni, kò sẹ́ni tó mọ Ọlọ́run. Ṣùgbọ́n tí èmi bá fẹ́ sọ, èmi òòṣà ńlá, èmi á sọ wípé obìnrin ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nítorí pé obìnrin ló máa ń bíyàn. Tí ò bá sí obìnrin, báwo ni ayé ṣe fẹ́ ló ṣe fẹ́ nílọsíwájú? Báwo ni ayé ṣe fẹ́ ní ìlọsíwájú tí ò bá sí obìnrin? Báwo ni wọ́n ṣe fẹ́ wáyé? Báwo lèmi ṣe fẹ́ wáyé? Àwọn wọ̀nyí tí wọ́n ń sọ fún yín wípé àwọn ń rí Ọlọ́run, wọn ò rí Ọlọ́run kankan. Kò sí ẹ̀dá tó rí Ọlọ́run rí. Kò sẹ́ni tó mọ bí Elédùmarè ṣe jẹ́. Elédùmarè àdìtú ni, kò sẹ́ni kankan tó mọ bí Elédùmarè ṣe jẹ́. Gbogbo wa la ń rí Ọlọ́run. Gbogbo ìwọ tí ẹ̀mí bá ti ń sọ̀rọ̀ nínú ẹ, Ọlọ́run Elédùmarè ó ń bẹ sùn, ó ń bẹ jí. Kí ni mo sọ? Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá, ó ń bẹ sùn, ó ń bẹ jí. Tó o bá mọ bó o ṣe máa pè é, kì í ṣe about lọ sí church, nítorí pé ṣọ́ọ̀ṣì tẹ́ ń wò yẹn, Elédùmarè ò mọ̀ sí. Mosque tẹ́ ń wò yẹn, Elédùmarè ò mọ̀ sí. Àwọn èèyàn bíi tiẹ̀ bíi tèmi náà ni wọ́n dá sílẹ̀ láti máa fi control masses, láti máa fi control ayé. Kí ni mo sọ? Láti máa fi ṣe kí ni? Láti máa fi control ayé. Àwọn church, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì ni. Àwọn pásítọ̀, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì ní. Ṣé wá rí gbogbo church tó wà ní ilẹ̀ Yorùbá, tó wà ní gbogbo Áfíríkà pátápátá? Ẹ jẹ́ wọ́n á shock yín. Àwọn wá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀gá wọn. Ẹ mọ̀ pọ́n lọ́gàá, ìyẹn àwọn akónilẹ́rú, àwọn aláwọ̀ funfun. Kí ni mo sọ? Àwọn ń ṣiṣẹ́, àwọn aláwọ̀ funfun gangan ni ọ̀gá tiwọn. Òun lẹ ṣe rí wípé gbogbo àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, wọn hùwà bí Elédùmarè. Àárí ìwà Elédùmarè nínú ayé wọn, àárí ìwà Elédùmarè nínú ìgbésí ayé wọn. Nígbà tí ìwọ pásítọ̀ ẹyọ kan tó bá ní jet mẹ́rin, kí ló fẹ́ fi ṣe? O dẹ̀ sọ wípé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́. Tó o bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ohun ayé ò jẹ́ kó jọ ẹ́ lójú. Irú owó tó o níyẹn, ṣèbáwọn kan ló dáa fún ẹ, láwọn ìyá tó ń tata létí kọ́tà, àwọn bàbá àgbẹ̀ yẹn, àwọn ìyá tẹ́ ń wá sínú chọ́ọ̀chì yẹn, àwọn náà lọ sọ ẹ́ di nǹkan tẹ́ ẹ dì í nì. Ó yẹ kẹ́ ẹ wá máa ná owó yẹn padà sáàárín wọn náà ni. Bẹ́ẹ̀ ni, for you pastor tó lè ní jet ẹyọ kan, ká tó má sọ pé méjì, mẹ́ta, ìránṣẹ́ Sátánì ni ẹ́, o kì í ṣe èèyàn Ọlọ́run. Ní ẹ̀yìn mọye population ilẹ̀ Yorùbá ni wọ́n ní 80 million, adẹ̀ over 80 million. Àwọn mélòó nínú ilẹ̀ Yorùbá yẹn, àwọn tó ń gbádùn nílẹ̀ Yorùbá, ṣé wọ́n tó 2 million ni? Tí wọ́n ń gbádùn nílẹ̀ Yorùbá, ṣé wọ́n tó 2 million ni? Àwọn 6 million tó kù, wọ́n suffer, ìyà ń jẹ wọ́n. Ẹ dẹ̀ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Owó tẹ ibi tẹ́ ẹ̀dẹ̀ dé lọ́jọ́ tèmi, ẹ ṣiṣẹ́, àwọn wọ̀nyí náà ló dáwó fún yín. Pásítọ̀ ẹyọ kọ̀ọ̀kan ní jet mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin. Gbogbo ìwà tí ò da pátápátá lẹ máa bá lọ́wọ́ àwọn pásítọ̀. Àwọn wo ló ń tà yín fún àwọn olóṣèlú? Ẹ dúró ná, àwọn wo ló ń tà yín fún àwọn olóṣèlú? Ẹ sọ fún mi. Àwọn pásítọ̀ ni. Wọ́n á ní kẹ́ ẹ dìbò fún èèyàn báyìí, kẹ́ ẹ dìbò fún èèyàn báyìí. Ní last ní bàbá Buhari tó kọ tó kúrò lórí àléfà lẹ́nujọ́ mẹ́ta yìí, bàbá wa Adébóyè, if you people can remember, àwọn náà sọ fún wa wípé Jésù sọ fáwọn wípé àsìkò Buhari, ara máa rokùn, ara máa ro adìyẹ, pé Jésù sọ fáwọn wípé Buhari ni mẹsáyà Nàìjíríà nígbà yẹn. Ẹ wo ọdún tí bàbá yẹn lò, ẹ wo bí ara ṣe rokùn, bára ṣe ro ẹdìyẹ nílẹ̀ Yorùbá. Ẹ wo bẹ́kú ṣe ké bí eku, bẹ́yẹ ṣe ké bí ẹyẹ, bí ọmọ ènìyàn ṣe fọ̀n bí ọmọ ènìyàn. Àwọn náà máa tà yín fún àwọn gbogbo nǹkan tó ń ṣe àwọn ọmọ ìlú, àwọn pásítọ̀ ni. Gbogbo ìwà tí ò da, tí ò da, tí ò da, ẹ máa bá lọ́wọ́ àwọn pásítọ̀. Ẹ dẹ̀ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Mímọ́ ni Elédùmarè. Ẹ̀yin pásítọ̀, ẹ ń ba ojú Elédùmarè jẹ́. Òun lẹ ṣe rí wípé Àwọn tí wọ́n ń sìn, tí wọ́n ń sọ pé àwọn ń sin Ọlọ́run, tí wọ́n pa àwọn ń sin ẹ̀sìn tó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n ń ṣe, gbogbo àwọn tó máa ń lọ chọ́ọ̀chì, ṣe kárí mi ni wọ́n ń ṣe. Ẹ gbàgbé, ṣe kárí mi ni wọ́n ń ṣe, nítorí pé inú ilé tán wà yẹn kò sí Elédùmarè ńbẹ̀. Inú ilé tán wà yẹn kò sí Elédùmarè ńbẹ̀. Wọ́n tún bá ń kọ́ sínú Báíbù yìí, ó lóun ò sí níbi ilé tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ wá ń lu sákárà, tẹ́ ẹ lu agogo. Elédùmarè ò sí ńbẹ̀. Elédùmarè wà níbi tó silent, nínú ọkàn ẹ, nínú ọkàn mi. Ó ń bẹ sùn, ó ń bẹ jí. Gbogbo ẹ̀dá tí Elédùmarè dá pátápátá ló ní agbára. Ẹlòmíì tó kúnlẹ̀ síwájú pásítọ̀ báyìí, tó gbé ẹlẹ́dàá ẹ̀ tó kúnlẹ̀ síwájú pásítọ̀, pásítọ̀ tó kúnlẹ̀ síwájú ẹ̀ yẹn, ìwọ tó kúnlẹ̀ yẹn, spirit tó wà lágbára tó wà lára ẹ ó ju ti pásítọ̀ tó gbọ́wọ́lé ẹ lórí lọ, nítorí wípé o ò mọ bó o ṣe máa lò ó. Kò sí ẹ̀dá tí Elédùmarè dá nílé ayé tí ò ní agbára. Agbára yẹn wà nínú wa. Tó o bá mọ bó ṣe máa apply agbára yẹn, á ṣiṣẹ́ fún ẹ. Òun ni mo ṣe ń sọ wípé gbogbo owó tẹ́ ń dá fáwọn pásítọ̀ yẹn, ẹ má dáwó fún wọn mọ́. Ṣe rí ìtọrẹ àánú tí inú Elédùmarè dùn sí gidigidi ni wípé ẹ lọ ṣe ìtọrẹ àánú fún gbogbo àwọn aláìní, ẹ ṣe ìtọrẹ àánú fún opó, ẹ ṣe ìtọrẹ àánú fún àwọn ọmọ aláìní bàbá, àwọn ọmọ aláìní ìyá. Ìyẹn gangan nínú Elédùmarè dùn sí. Àánú tó máa ṣe tó ní jẹ́ kí etí kejì, etí kẹta gbọ́, ìyẹn gangan ni inú Elédùmarè dùn sí. Àánú tẹ́ sọ tẹ́ ẹ rò pé ẹ ń ṣe, àwọn ìdá mẹ́wàá tẹ́ ẹ rò pé ẹ ń dá, ẹ kàn ń fún àwọn pásítọ̀ ni. Bẹ́ẹ̀ ni, kí ni mo sọ? Ẹ ń fún àwọn pásítọ̀ ni, nítorí pé gbogbo àwọn pásítọ̀ tí wọ́n pera wọn ní pásítọ̀, tí wọ́n gbé báíbù dání, ṣé gbogbo nǹkan tó wà nínú báíbù yẹn, ṣé ìlànà yẹn làwọn ń rìn ni? Ṣé àwọn ṣe ìfẹ́ Elédùmarè? Ṣèbílẹ̀ ayé la wà. Nínú ìjọ, pásítọ̀ máa gba ìyàwó, ó máa gba ìyàwó ará ìjọ, ó máa gba ìyàwó ọmọ ìjọ. Inú ìjọ náà máa wà tí mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé ẹ? Kí la fẹ́ kà tí àwọn pásítọ̀ yìí ṣẹ́rí? Mo fẹ́ lè sọ wípé gbogbo ìwà búburú pátápátá, ọwọ́ àwọn pásítọ̀ ló wà. Kí wá ní gbogbo atótónu tí mo ti ń tò látàárọ̀? Òòṣà òun náà ni wípé mọ ara ẹ, má jẹ́ kán dìsífù ẹ, má jẹ́ kán parọ́ fún ẹ. Tí inú ẹ bá ti mọ́, tó o bá ti ro tọmọlàkejì ẹ níbi, tó o dẹ̀ máa ń think positive, nítorí wípé ọ̀rọ̀ tó o bá rò sínú ó ti dàṣẹ o, à ń bọ̀ lọ̀tà sílẹ̀ tó o bá sọ síta. Nínú ọkàn wa, nínú mind wa, a ní two thoughts, a ní positive and negative. Ṣé o rí nínú two thoughts yìí, tó o bá fẹ́ ṣe nǹkan, ìkan ní kó ṣe, ìkan ní kó má ṣe. Ṣé o rí eléyìí tó bá ti ń feed jù, but feed tó máa feed ẹ̀ yẹn, jẹ́ kó jẹ́ positive feeding, máa wà positive always. Tó o bá dẹ̀ ń gbàdúrà, máa nígbàgbọ́ nínú nǹkan tó o béèrè. O ò ní láti ṣẹ̀ṣẹ̀ lọ sí ọ̀dọ̀ pásítọ̀, nítorí wípé kò sí ẹ̀dá tí Elédùmarè dá tí ò ní àṣẹ lẹ́nu. Ẹlòmíì wà nínú ayé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ogun tó ń jà á, ipò tó wà lénìí, ó tó ní àti ọwọ́ ẹnu ara ẹ̀ ló ṣe fa ogun sínú ayé ara ẹ̀. Ogun tó ń ja ọ̀pọ̀lọpọ̀ nínú ayé, ogun àfọwọ́fà nítorí ọ̀rọ̀ ẹnu, nítorí wípé ọ̀rọ̀ tó bá ti jáde lẹ́nu ẹ̀, ó mà ti dàṣẹ. Ìwọ mọ iye àwọn áńgẹ́lì tó máa ń bá ẹ sùn, tó máa ń bá ẹ jí ni. Ìwọ tó bá ti ń think positive always, nǹkan tó bá ń ṣe máa máa yọrí sí rere. Má máa fìgbà kan think negative. Tòótọ́, Àwọn èrò tí ò dá lè máa wá, èèyàn ni wá, nítorí pé gbogbo society tá a wà, different different thing ló máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n no matter how tí èrò búburú yẹn bá wá, ìparí gbogbo ẹ̀, fi èrò gidi fi bò lórí. Jẹ́ kí èrò gidi jẹ́ kó máa bo gbogbo èrò tí ò dá lọ́kàn ẹ, nítorí pé nǹkan tó o bá ti ń rò sí ọkàn ẹ tó tún wá ń sọ jáde, ó ti dàṣẹ mẹ́ ẹ lára. Kí ni mo sọ? Ó ti ṣe kí ni? Ó ti dàṣẹ mẹ́ ẹ lára. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ àlùfàǹṣá náà máa ń sọ síra wọn, wọ́n á máa ṣépè fúnra wọn, wọ́n á máa ṣépè fọ́mọ, wọ́n á máa sọ nǹkan tí ò dá sínú ayé ara wọn. Ìwọ mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yẹn, ó ti dàṣẹ, àṣẹ ni. Ìwọ lọ try nǹkan kan láti èní yìí lọ, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, lọ try nǹkan kan, máa think positive always. Tí negative thing bá ti wá, at the end of the day, máa gbé positive thing, máa gbé borí ẹ̀, kó o dẹ̀ máa jẹ́ kínú ẹ kó mọ́, nítorí wípé bínú ẹ̀dá bá ṣe rí lóbi ẹ̀dá ṣe máa yàn. Wàá rí wípé gbogbo nǹkan tó o bá ń dáwọ́lé, ó máa máa yọrí sí rere, nítorí wípé Elédùmarè, ọba adẹ́dà ṣẹ̀dá, inú wa ló wà. Ó ń bá wa sùn, ó ń bá wa jí, ó ń gbọ́ àdúrà wa. Ó kàn jẹ́ wípé bá a ṣe ń gba àdúrà sí, kì í ṣe bóyá ká ṣe máa bá Elédùmarè sọ̀rọ̀. Òun lẹ ṣe rí wípé ọ̀pọ̀ gbàdúrà, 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 ayé wọn ò nítumọ̀, nítorí pé àdúrà tẹ́ ń gbà náà, ẹ̀yin náà lẹ tún máa máa ṣera yín pẹ̀lú àdúrà yín. Ó mà ṣe o. Ṣe rí ohun tó wà lẹ́yìn ẹ̀fà, ó ju èje lọ, because tá a bá ní ká wọlé ayé yẹn náà lọ, ká wọlé ilé ayé yẹn, ká wò lọ ṣúà, èmi Òòṣà Ńlá Adétúnjì, èmi ò rí èèyàn Ọlọ́run. Àwọn pásítọ̀ yín, nítorí pé wọ́n ti máa de tie, wọ́n á gbé tie sọ́rùn, ohun tí ẹ fẹ́ gbọ́ òun ni wọ́n ń sọ fún yín. Àwọn pásítọ̀ yín, ohun tí ẹ fẹ́ gbọ́ òun náà ń sọ fún yín. Nǹkan tó ń ṣe ní kọ́nà kì í ṣe nǹkan kékeré. Ìwà tí àwọn pásítọ̀ míì ń wù ní kọ́nà, ọmọ ìjọ ò lè wù láíláí. Most of àwọn pásítọ̀ yẹn ń pretend ní. Irú àwa báyìí, àwa ò ní secret. Nǹkan tí àwa bá ṣe ní kọ̀rọ̀, àwa máa ṣe ní gbangba. Irú àwa báyìí, tá a bá ń fa igbó ní kọ̀rọ̀, a máa fa igbó yẹn lójú gbogbo ayé ní gbangba. Irú àwa báyìí, tá a bá ń gbé aṣẹ́wó ní kọ̀rọ̀, a máa ṣe hàn tí gbogbo ayé máa rí. Irú àwa báyìí, tá a bá ń jẹ ọmọlàkejì wa lẹ́sẹ̀, a máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé a hate èèyàn báyìí. Àwa ò ń pretend. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí làwọn pásítọ̀ yín máa ń ṣe. Àìmọye pásítọ̀ míì fagbó, ó fagbó kú, ṣùgbọ́n wọn ò ní ṣe lójú yín, wọ́n ń ṣe ní kọ́nà. Pásítọ̀ míì mu ọtí, ṣé ilé tí mo mélòó ni mo fẹ́ kà? Wọ́n mu ọtí burúkú seriously, but wọ́n máa máa ṣe ní kọ̀rọ̀, wọn ò ní ṣe hàn fún yín. Wọ́n pretend ní. Elédùmarè ò dẹ̀ fẹ́ni tó bá ń pretend. Ó ní mo ṣe béèrè wípé ta lè nìyàn Ọlọ́run. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ rò pé kò dáa yẹn, wàláì, gbogbo ẹnu ni mo fi sọ, àwọn ń ṣe ní kọ̀rọ̀, ṣùgbọ́n tán bá déwájú yín, wọ́n á de tie. Àwọn míì nínú comment, tí n bá ṣe ètò, tí n bá ń ka comment, àwọn míì tí ẹ máa ń wọnú inbox mi wá, wọ́n á ní, "Ṣé Yorùbá nìwọ yìí? Ìwọ tó fi yẹrí ìsímú, ìwọ tó fi yẹrí ìsétí, ṣé ìwọ ìjẹ́ Yorùbá?" Ṣe rí ẹ̀yin èèyàn, look báyìí lẹ máa ń wò, ẹ máa ń wo look, ṣùgbọ́n ọba tó dá ayé àti ọ̀run, inú ló máa ń wò. Gbogbo àwọn tó de tie, tí wọ́n lo yẹrí símú, tí wọ́n lo yẹrí ìsétí, ìwà wọn ò yàtọ̀ sí ti àsìtánì. Kí ni mo sọ? Gbogbo àwọn tán de tie, tán gbé microphone, tẹ́ rò pé yàn gidi ni wọ́n, nǹkan tán ń ṣe ní kọ̀rọ̀ kì í ṣe nǹkan tó fucking burúkú ni. Kì í ṣe about kéèyàn look èèyàn, no. Kí ni bó ṣe ṣe gangan? Báwo nínú ẹ̀ ṣe rí? Báwo ló ṣe Ran àwọn tó wà láyìíká ẹ lọ́wọ́ tí agbára ẹ bá yọ. Báwo ló ṣe ní ìfẹ́ sí? Nítorí pé ìfẹ́ ni Elédùmarè. Báwo ló ṣe ń san ìdá mẹ́wàá ẹ lójoojúmọ́? Èmi ò sọ ìdá mẹ́wàá tẹ́ ń dá nínú ṣọ́ọ̀ṣì o, mo ti sọ sẹ́yìn tẹ́lẹ̀ o. Irú ìdá mẹ́wàá tí Elédùmarè tínú ẹ̀ dùn sí, lọ sí ọ̀dọ̀ àwọn opó tí wọn lọ́kọ, tí wọn láya mọ́, ṣètọrẹ àánú fún wọn. Lọ sọ́dọ̀ ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá, ṣètọrẹ àánú fún wọn. Lọ sọ́dọ̀ ẹni tó ṣubú, gbé dìde. Ìyẹn gangan nínú Elédùmarè dùn sí. Ìyẹn gangan ní ìtọrẹ àánú tí Elédùmarè yọ́nú sí, nítorí wípé ẹni tí ìyà ń jẹ yẹn, tí ebi ń pa yẹn, tó wà nínú ìṣòro yẹn, ṣebí Elédùmarè ló dá, ṣebí iṣẹ́ ọwọ́ Elédùmarè ni. Ó wá wo iṣẹ́ ọwọ́ Elédùmarè sùnsùnsùn, ó ṣe láàánú, ó mọ̀ pé ìwọ gan máa ráàánú ni, ó ní láti gbàdúrà. Ìwọ wá padà, ṣé owó tẹ́yìn wá lọ ń dá fún pásítọ̀ tó fi ń bọ́yàwó, tó fi ń gbé aṣẹ́wó nítorí pé kò gbé lójú yín, tó fi ń fagbó nítorí pé kò fà lójú yín, tó fi ń ṣe ṣìnà káàkiri, ṣé owó tẹ̀yìn dá fún pásítọ̀ yẹn wá ló fẹ́ jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Elédùmarè ni? Ọ̀rọ̀ tó ń jáde á yé àwọn ọlọ́pọlọ èèyàn nínú eléyìí tí mo sọ yẹn àti owó tẹ́ ń dá sí ilé ìjọsìn lójoojúmọ́. Gbogbo yín tẹ́ ẹ sọ pé ẹ ń ṣe ẹ̀sìn, ẹ̀sìn lẹ́ ń ṣe. Gbogbo yín níjọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, òní ní Sunday, gbogbo wọn wà ní chọ́ọ̀chì. Inú bí wọ́n ṣe wà nínú chọ́ọ̀chì yẹn tó ń pariwo, tó ń ṣe kíní kan, ṣe kárí mi, aṣọ tán wọ̀. Ẹlòmíì bó ṣe fẹ́ gba ìyàwó oníyàwó, ìyàwó tiẹ̀ náà wà ní chọ́ọ̀chì o. Ẹlòmíì bó ṣe fẹ́ gba ọkọ lọ́kọ, ọkọ tiẹ̀ náà wà, èmi tí ò dẹ̀ lọ́kọ. Gbogbo àwọn tó wà nínú chọ́ọ̀chì yẹn ń sìn, inú wọn kún fún ọ̀pọ̀lọpọ̀ ìkà. Ẹlòmíì ti gbéyàn sínú láti ọdún bíi 3, mi ò ní bá sọ̀rọ̀ ni, mi ò lè bá sọ̀rọ̀ mọ́ láyéláyé. O dẹ̀ ń lọ church, inú ẹ ò mọ́, o ò ní ẹ̀mí ìdáríjì, o dẹ̀ ń lọ church. Gbogbo wọn tó wà nínú church yẹn báyẹn, wọn ò ṣe fẹ́ Elédùmarè, àní ẹ̀sìn lẹ́ ń ṣe, Elédùmarè ò mọ̀ yín. Ó ní mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò mi, mo ní ìjẹ́ a lè rí ìránṣẹ́ Ọlọ́run ní ilẹ̀ Yorùbá mọ́? Kò sí ìránṣẹ́. Èmi Adétúnjì Àkànní Òòṣà, èmi ò rí ìránṣẹ́ Ọlọ́run nílẹ̀ Yorùbá. Ẹ wò bàtà tí ń pariwo Yorùbá Nation, tí ìránṣẹ́ Ọlọ́run bá wà ní ilẹ̀ Yorùbá, nítorí pé wọ́n ní kẹ́ ẹ má wo nǹkan ayé, ṣùgbọ́n gbogbo àwọn tó ní kẹ́ ẹ má wo nǹkan ayé yìí, nǹkan ayé làwọn ń wò. Wọ́n wá gbójú yín sí daddy, ẹ̀yin máa wo daddy, ẹ̀yin wá ń dáwó fún wọn. Ẹ jẹ́ wá shock yín. Tí ẹ̀yin bá nídìí owó, tẹ́ fẹ́ kí Jésù kó bless yín, àwọn pásítọ̀ yín á sọ fún yín wípé ẹ máa gbàdúrà, kẹ́ ẹ máa gbààwẹ̀, ẹ máa lọ sórí òkè, ẹ máa rí ìyanu. Ah, bọ̀ àwọn pásítọ̀ yẹn ti pọ̀, wọ́n pọ̀ lórí Facebook gan. Wọ́n ti wá mú níṣẹ́ báyìí. Wọ́n ti ẹ̀ wà ní chọ́ọ̀chì mọ́, orí Facebook ní chọ́ọ̀chì wọ́n ń sìn. Wọ́n á máa mírí àgún, àwọn máa bò wọ́n. Wọ́n ti sọ di iṣẹ́ 419 ní gbogbo wọn, àtàwọn ọmọ kékeré mú kan tí ẹ máa rí wọn, àtàwọn ọmọ kékeré àtàgbàlagbà. Mo wá fẹ́ béèrè nǹkan kan. Tí ẹ̀yin bá nídìí owó, tí ayé yín ò bá nítumọ̀, tẹ́ bá lọ sí church, kí ni pásítọ̀ máa ń sọ fún yín? A ní, à, Elédùmarè máa ṣe, ó yá, ẹ wọnú àwẹ̀ lọ, ogun máa ṣẹ́, ó yá, ẹ lọ sí orí òkè. Àbí á rán ẹ̀yin sí Ọlọ́run pé kẹ́ máa wojú Ọlọ́run, àbí? Ṣùgbọ́n tí pásítọ̀ bá nídìí owó, ẹ̀yin lẹ́ ń dá owó yẹn fún pásítọ̀. Ṣèbí pásítọ̀ ní PA Ọlọ́run, onígbákejì Ọlọ́run yẹn pásítọ̀. Tó bá jẹ́ wípé tòótọ́ ni wọ́n gbé dání ni, ẹ̀yin ò nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa dáwó fún wọn, àbí? Owó tán ní kẹ́yìn wá gbà láti tán ní kẹ́yìn máa wojú Ọlọ́run yẹn, àwọn ló yẹ kó kọ́kọ́ ti gba owó yẹn lọ́dọ̀ Elédùmarè, nítorí pé àwọn close pẹ̀lú Elédùmarè. Àwọn àti adániwáyé jọ máa ń mu kọfí ni, wọ́n máa ń rí vision, àbí? Àwọn ń sìn, àwọn ló yẹ kó lówó jù náà. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ẹ tún máa dáwó fún wọn, ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ẹ sọ wọ́n dolówó, nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó fún wọn, ẹ̀yin lẹ́ ń sọ wọ́n dolówó. Ṣé ti understand? Tá a bá wá ní káwò, àwọn náà close pẹ̀lú Ọlọ́run direct, ló yẹ kán máa gba owó lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ẹ̀yin sì wọ́n ní kẹ́yìn máa gbàdúrà pé Elédùmarè máa ṣe owó fún ẹ̀yin, àbí?
Ṣe báwọn náà ná close pẹ̀lú Ọlọ́run? Kò yẹ kẹ́yìn máa dáwó fún wọn mọ́nà. Who is fooling who? A máa ní sense by fire by force. Orí wa máa pé. Generation sọ̀rọ̀ sókè láwàá. Ṣé ẹ rí gbogbo ohun tí ẹ ti fi bò wá lójú, tí ẹ ti fi bo àwọn èèyàn lójú, a máa ṣí kúrò lójú wọn. Bẹ́ẹ̀ ni, àsìkò tòótọ́ la wà yìí. Ẹ wá lè máa parọ́ jayé, kẹ́ máa ba yí àwọn èèyàn jẹ́. Ẹ̀yin ẹ lè dárìn without security, àbí ẹ lè dárìn without pé kí àwọn security kí wọ́n guide yín pẹ̀lú bọn? Ṣùgbọ́n táwọn ọmọ ọjọ́ tán bá ẹ máa ní kí wọ́n máa ra handkerchief kó máa guide wọn, tán bá ti fi handkerchief yẹn sápò, ìjàmbá ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin mo ya àwọn handkerchief omi ìyanu, òróró ìyanu tán ti tẹ́ tán ti tà fún yín ni wípé kẹ̀kẹ́ ẹ̀yin ẹ fi wọ́n lé yín. Tẹ́ bá ti fi wọ́n lé yín, ẹ mú handkerchief ẹ fi sápò, ìjàmbá kankan wọ́n lè ṣe kàlẹ́ndà, àwọn kàlẹ́ndà kéékèèké yẹn, wọ́n á ní ẹ fi sínú mọ́tò yín, ìjàmbá kankan ò ní ṣẹlẹ̀ sí yín. Àwọn tí wọ́n mọ̀ wípé handkerchief yẹn máa ṣiṣẹ́, àwọn ò ṣe lò sínú mọ́tò wọn. Àwọn ṣe lọ ń gba bodyguard kó wá guide wọn. Àwọn ṣe ń gba bodyguard kó wá guide wọn. Àwọn ọlọ́pàá ṣe ń guide wọn pẹ̀lú bọn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ọjọ́, wọ́n á ní kẹ́ wá ra handkerchief. Handkerchief yẹn, wọ́n ti pray sí, ó ti gbọ́wọ́lé lórí. Ó mà ṣe o. Ọjọ́ wo la fẹ́ gbọ́n ná? Ẹ wo Yorùbá Nation tí a ń pariwo látijọ́ yìí. Ẹ fi pé irú àwa tá ń pariwo Yorùbá Nation, tí èèyàn Elédùmarè bá sì wà ní ilẹ̀ Yorùbá tán ní àwọn ṣiṣẹ́ fún Elédùmarè. Ẹ wo ìgbà tí àwọn Fúlàní ń pa àwọn èèyàn seriously, tí wọ́n ń gé orí àwọn èèyàn, tí wọ́n ń ṣe àwọn èèyàn jálajàla, tí wọ́n ń ṣe wọ́n rédèrèdè. Ǹjẹ́ rí àwọn pásítọ̀ yẹn kí wọ́n jáde nígbà tí Buhari wà ń bẹ́ẹ̀ ń gbà yẹn ni o, kí wọ́n kàn tiẹ̀ sọ̀rọ̀ against nǹkan tó ń ṣẹlẹ̀? Nobody, everybody keep silent. Ẹ dẹ̀ sọ pé ẹ ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Irú àwọn tó ń pariwo yóò ṣe nígbà tí ara ní àwọn ará ìlú làwọn kan dìde. Nígbà tí ara ní àwọn ará ìlú, tẹ́kì òkè bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ, tọ́mọ ènìyàn fọ́n bí ọmọ ènìyàn, tí ìyà ń jẹ àwọn ènìyàn, làwọn kan dìde pé ah, ó ti tó gẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ wá bira wa. Àwọn wo gan ló yẹ kó gbẹnu àwọn ará ìlú sọ̀rọ̀? Ní ò yẹ kán bẹ̀rù, nítorí pọ́n ti ní kẹ́ ẹ má bẹ̀rù nǹkan kan. Elédùmarè wọ́n ní Jésù tó ń gbénú àwọn ó ju ti gbogbo ayé lọ, ẹ má bẹ̀rù nǹkan kan. Àwọn wo gangan ni ò yẹ kó bẹ̀rù? Àwọn ìránṣẹ́ Ọlọ́run ni. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí gọ́fìmẹ̀ntì ìlú ò bá ṣe dá, àwọn ìránṣẹ́ Ọlọ́run ló yẹ kán ṣe ìwàásù fáwọn ará ṣọ́ọ̀ṣì, kí wọ́n ṣe ọ̀kan sọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa mú inú president yẹn, ó máa lè jẹ́ kó ṣe ẹ̀tọ́ fáwọn ará ìlú. Ẹ ní rí wọn kí wọ́n sọ̀rọ̀ against evil tí àwọn gọ́fìmẹ̀ntì bá ń ṣe. Àwọn atúrádà tàì fún àwọn gọ́fìmẹ̀ntì tó bá di ìgbà election pé lágbájá báyìí ní kẹ́ dìbò fún, tàmẹ̀dù báyìí ní kẹ́ dìbò fún. Ẹ̀yin orí ní tó bá dìgbà election, ẹ máa rí gbogbo àwọn candidate yẹn, wọ́n á máa lọ sí ọ̀dọ̀ àwọn pastor to pastor, ọ̀dọ̀ àwọn pastor to pastor, nítorí pé àwọn pastor àtàwọn government, they are working together. Ẹ ti understand? Ẹ wá wo bàbá wa Adéyẹmọ. Ẹ máa wo ọ̀rọ̀ tí mo fẹ́, ọ̀rọ̀ tó fẹ́ jáde yìí o. Ẹ wo gbogbo àwọn tó pera wọn ní pásítọ̀. Ṣé bàbá wa olóyè Sunday Igboho Adéyẹmọ yẹn, ṣó jẹ́ pásítọ̀ ni? Ṣó pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run fún yín ni? Ṣùgbọ́n ó ní ẹ̀mí láti ṣiṣẹ́ fún Ọlọ́run, nítorí pé àwọn tí Fúlàní ń pa yẹn, ẹ́ iṣẹ́ ọwọ́ Elédùmarè ni wọ́n. Ó dìde, ó jà fún humanity, ó jà fún iṣẹ́ Elédùmarè. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run up till now, wọ́n dákẹ́. Gbogbo wọn dẹ̀ mọ̀ọ́tọ́ o. Ẹ wá ní ìránṣẹ́ Ọlọ́run kan wà níbì kan. Ó mà ṣe o, ó mà ṣe o, a ti sọnù. Kí Elédùmarè tètè dá wa padà. Àmọ́ bọ́n ṣe ń sin Ọlọ́run. No, bí gbogbo wa ṣe ń sin Ọlọ́run kọ́ ni wọ́n ṣe ń sin Ọlọ́run. Tó o nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa pariwo, kó máa pariwo, kó máa fẹ̀ fún. No, ohun tí o bá fẹ́, sọ sínú ara ẹ, kó o dẹ̀ ní ìgbàgbọ́.
Kínú ẹ dẹ̀ mọ́, nítorí wípé bínú ẹ̀dá bá ṣe rí lóbi ẹ̀dá ṣe máa yàn. O ò lè gbin àlùbọ́sà kó lọ fi ká ilá o. Tó o bá nawọ́ kan sọmọ làkejì ẹ, mẹ́rin tó kù tí ẹni. Tínú ẹ bá ti mọ́, tó dẹ̀ think positive always, normal èèyàn ni wá. Negative things lè wá, àwọn èrò búburú lè wá, ṣùgbọ́n at the end of the day, jẹ́ kí èrò rere jẹ́ kó máa borí èrò búburú. Má máa fi ẹnu ẹ sọ nǹkan tí ò dáa rárá mọ́. Ní gbogbo ọjọ́ ayé ẹ, máa súre fún ilé ayé ara ẹ. Ọjọ́ tó dùn, ọjọ́ tí ò dùn, máa súre fún ilé ayé ara ẹ, máa súre fún àwọn ọmọ ẹ. Èmi ò rí èèyàn Ọlọ́run nílẹ̀ Yorùbá o. Àwọn èèyàn Sátánì ló wà nílẹ̀ Yorùbá. Gbogbo àwa náà ta dẹ̀ ń tẹ̀lé wọn náà, a sọ pé à ń sin Ọlọ́run. Ǹjẹ́ a ṣe ìfẹ́ Ọlọ́run? Gbogbo àwa tá ń tẹ̀lé wọn, ta jẹ́ tẹ́ jẹ́ àgùntàn, nítorí pé èmi ò sí lára wọn tẹ́lẹ̀, èmi náà wà lára wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n Elédùmarè ọba adẹ́dà ṣẹ̀dá, ó ti yọ mí kúrò nínú cage, ó yọ mí kúrò nínú cage bondage religion. Àbí wo mọ̀ pé religion tí wọ́n ń wò yẹn is bondage? Ẹ wọ́n máa lock brain, ò ní understand ayé. Ọjọ́ tó o bá ti kúrò nínú religion, o ti kúrò nínú bondage, ojú ẹ̀ wá ṣí, wàá wá mọ nǹkan tó ń pè lọ́lọ́run gangan gangan. Wàá wá mọ̀ wípé ohun tó ń wá lápò Sókótó, ó wà lápò Sòkòtò ẹ. O ò nídìí anybody kó tó rí Elédùmarè ọba tó dá ẹ. O ò nídìí ẹnì kankan láti kó wá mú ẹ connect pẹ̀lú Elédùmarè. No, ìwọ gangan fúnra ẹ gangan ló nídìí láti connect pẹ̀lú Elédùmarè fúnra ẹ, nítorí pé gbogbo nǹkan tó ń wá gangan, ó wà nínú ẹ. Àbí ẹ mọ́ ni, ẹnu ẹ náà ló máa fi sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ tí wọn bá tí rí pásítọ̀ wọn, tán kúnlẹ̀ lé wọn lórí, láwọn pásítọ̀ tọwọ́ wọn ò mọ́, láwọn pásítọ̀ tọwọ́ wọn kún fún oríṣiríṣi nǹkan tí ò dáa. Fọ́tò bàbá wa méjèèjì tí mo gbé síbẹ̀ yìí, mo fi wọ́n ṣe point fún gbogbo àwọn pásítọ̀ tó wà nílẹ̀ Yorùbá ni wípé kò sí èèyàn Elédùmarè ní ilẹ̀ Yorùbá. Èmi Adétúnjì Àkànní Òòṣà Ńlá ni mo sọ. Gbogbo wọn pátápátá, èèyàn Sàtánì ni wọ́n. Wọn ò hùwà bí Elédùmarè, wọn ò ṣe ìṣe Elédùmarè. Báíbù tán gbé dání, ṣé àwọn nǹkan tó wà nínú Báíbù, ṣé nǹkan tó sọ fún wọn ni wọ́n ń ṣe? Bàbá wa Adébóyè, a gbọ́ church tí wọ́n ní, wọ́n ní àwọn private church, I mean àwọn private school tí wọ́n ní, wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ní ọmọ tálákà gan ò lè avoid láti lọ sí school yẹn. Ta ló ń kọ́ school tẹ́ ẹ bá jẹ́ èèyàn Ọlọ́run? Àwọn pásítọ̀ ló dájú jù, àwọn pásítọ̀ lè kàjú. Tẹ́ ẹ bá jẹ́ èèyàn Elédùmarè lóòótọ́, àwọn school tẹ́ dá sílẹ̀ yẹn, ọ̀fẹ́ ló yẹ káwọn èèyàn máa lọ síbẹ̀. Ṣebí ọ̀fẹ́ ni wọ́n dá owó yẹn fún ẹ̀yin, ṣẹ́yìn ṣiṣẹ́ fún ni? Gbogbo owó tẹ̀yìn nìyẹn, ṣẹ́yìn ṣiṣẹ́ fún yín? Báwọn yìí náà ló dá padà náà dá fún yín. Ẹ̀yin ò kàn ṣe yọ díẹ̀ ń bẹ̀ kẹtù kẹ́yìn náà tó wá ṣe fún wọn. Níbo wá lèèyàn Ọlọ́run wà? Ẹnìkọ̀ọ̀kan yín ní jet mẹ́wàá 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 tó ju 10 lọ, ẹ ní billions of dollars nínú ilé. Ebi ń pa gbogbo mẹ̀kúnnù, ayé ìlú ti bàjẹ́. Gbogbo ibi tó yẹ kán fi kọ́ factory nílùú, ẹ ti fi kọ́ church tán. Tẹ́ ẹ bá wo àdúgbò kan tí, for example, ilé tó wà ńbẹ̀ tó bá jẹ́ 10, ilé tó wà ńbẹ̀ tó bá jẹ́ 10, church mẹ́jọ ló máa wà ńbẹ̀, church mẹ́jọ ló máa wà ńbẹ̀. Gbogbo àdúgbò tẹ́ bá rí àwọn ilé alájà mẹ́ta nísìn, ṣe rí ìwọ tó bá àwọn pastor, church is business. Kí ni mo wọ́n fi ń ṣe business ni, is a business. Gbogbo àwọn àdúgbò tó yẹ kán fi kọ́ factory, kí kán fi kọ́ ilé iṣẹ́ so that àwọn ọmọ ìlú á lè rí iṣẹ́, ìyà ò ní máa jẹ wọ́n, ẹ fi kọ́ church. Bẹ́ẹ̀ ṣe ní church yẹn tó náà lẹ ṣe ń jẹ̀yà tó. Látìgbà tẹ́ ti ń gbàdúrà sí Jésù, ṣó dá yín lóhùn ni? Nítorí pé ẹ̀sìn ní ìlànà tó yẹ kẹ́ ẹ sìn, ẹ pé bó yẹ kẹ́ ẹ ṣe pé, báwo ló ṣe fẹ́ dá yín lóhùn?
Inú ilé tẹ́ wà yẹn, Jésù ò sí ńbẹ̀, Elédùmarè ọba adániwáyé aṣẹ̀dá ò sí ńbẹ̀. Ẹ kàn lọ ṣeré ńbẹ̀ ni. Ẹ lọ ṣó aṣọ tẹ́ ẹ wọ̀, eléyìí tó fẹ́ gbàyàwó oníyàwó, eléyìí tó jẹ́ wípé jìbìtì ló wá lù ńbẹ̀. Nígbà tó jẹ́ pé ẹni tó bá jẹ́ ọ̀gá yín náà, tó jẹ́ adarí náà, òun náà ń lu jìbìtì ni, nítorí pé gbogbo owó tẹ́ ń dá fún wọn yẹn, ibo ni wọ́n ń kó lọ? Ibo náà Jésù náà ń kó fún ní every month? A máa wise 100 ajé, a gbọ́dọ̀ wise. Àwa kan wà ń bí tó jẹ́ pé a máa máa tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ti ṣú òkùnkùn, a máa já àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, ṣé about ká dé táì là ń pè ní ìránṣẹ́ Ọlọ́run ni? No. Àwa ẹ̀dá tí Elédùmarè dá máa ń wo ojú, ṣùgbọ́n ọkàn ní Elédùmarè máa ń wò. Ọkàn gangan ló ṣe kókó. Inú ẹ, báwo nínú ẹ ṣe rí sọmọlàkejì ẹ? Ìyẹn gangan ní ẹ̀sìn. Báwo nínú ẹ ṣe rí? Báwo ló ṣe nífẹ̀ẹ́ sí? Báwo ló ṣe tún iṣẹ́ Elédùmarè ṣe sí? Ǹjẹ́ àwọn pásítọ̀ yín tún iṣẹ́ Elédùmarè ṣe? Tí àwọn pásítọ̀ yín bá tún iṣẹ́ Elédùmarè ṣe ni, wọn ò ní kọ́ school tó jẹ́ wípé àwọn ọmọ olówó ló ń lọ síbẹ̀, àwọn tálákà ò lè lọ síbẹ̀. School ọ̀fẹ́ ló yẹ káwọn pásítọ̀ yín kọ́ kí gbogbo àwọn èèyàn máa lọ. Ṣèbẹ́yìn lẹ dáwó yẹn fún wọn, ṣèbẹ́yìn lẹ gbé wọn débi tán gbé tán dé. Ṣáwọn ṣiṣẹ́ owó yẹn ni? Ṣáwọn wá ṣiṣẹ́ fún Elédùmarè nìyẹn ni? Àwọn ò ṣiṣẹ́ fún Elédùmarè, àwọn ń ṣiṣẹ́ ara tí wọ́n ní. Wọ́n ń ṣiṣẹ́, àwọn ń ṣiṣẹ́ fún ẹbí tiwọn, nítorí pé gbogbo àwọn pásítọ̀ wọ̀nyí tí wọ́n ti fi ń lówó yìí, táwọn bá dàgbàdàgbà tán, bá dàgbàdàgbà tán, bá fọwọ́ pawó tán, fèrègì jobì tán, padà síbi tán ti sàn wá bí omi àwọn. Gbogbo owó tán ti kó jọ yìí, àwọn ọmọ tí wọ́n ni wọ́n máa jogún ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń dáwó fún wọn, ayé yín ò nítumọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wọ́n di nǹkan tí wọ́n dì lẹ́yìn, ayé yín ò kò nítumọ̀ rárá. Ọjọ́ wo la fẹ́ gbọ́n? Àwọn pásítọ̀ ló, àwọn náà pretend jù. Confam. Àwọn ló ṣe kí ni? Àwọn náà pretend jù. Ẹ mọ iye ilé tí pásítọ̀ ti bàjẹ́ ni. Ilé tó ń dùn tó ń dán, ọkọ àti ìyàwó. Ìjọ tẹ bá ti gbẹ́sẹ̀ nínú sínú chọ́ọ̀chì wọn báyìí, ayé ọkọ yẹn tí ò bá fi ìyàwó sílẹ̀, ìyàwó máa fi sílẹ̀. Àìmọye ọmọ míì nínú chọ́ọ̀chì tó jẹ́ wípé pásítọ̀, ẹ mọye ọmọ tó jẹ́ ọmọ pásítọ̀ ni. Ọmọ pásítọ̀ kì í ló ń ka. Nǹkan ń ṣẹlẹ̀ nínú ayé ọmọ táwọn pásítọ̀ bí ò ló ń kà. Most of àwọn ìyá tó wà nínú chọ́ọ̀chì yẹn, pásítọ̀ ń dó wọn. Wọ́n máa lóyún, wọ́n á tún lọ, ìyá ọkọ wọn á tún dó wọn mọ́. Wọn lọ́kọ ló lóyún. Wọ́n á ní kán wá ṣe ìgbélé, gbogbo ìgbélé tẹ́ ń ṣe, a fẹ́ rí dádì, a fẹ́ rí mọ́mì, a fẹ́ ṣègbélé àdúrà. Wọ́n ń dokóbò wọn, wọ́n ń dó wọn seriously, wọ́n ń gbá sí wọn lábẹ́ seriously. Ṣé nítorí pé wọ́n délé sọ, wọ́n ṣe fẹ́ délé sọ nígbà tó máa ní Holy Ghost ló ní káwọn ṣe, ìmí àsọ pé òun ò bímọ, ìyẹn ló tiẹ̀ pọ̀ jù. Àwọn tí ò rọ́mọ bí yẹn, wọ́n á ní kó má sọ fọ́kọ ẹ̀. Pásítọ̀ wọ́n á ní ẹ̀mí mímọ́ sọ wípé kóun fún lọ́mọ, póun ẹ̀mí mímọ́ sọ pé òun lòún lè fún lọ́mọ. Irú ẹ̀ pọ̀ lóríṣiríṣi. Ẹdúná, ṣé àwọn ṣe ìfẹ́ Elédùmarè? Ẹ sọ fún mi, ṣé àwọn ṣe ìfẹ́ Elédùmarè? Èmi ò mà rí èèyàn Elédùmarè. Irú àwa tá a jókòó yìí, tẹ́ ẹ máa ń fi ẹnu búburú kàn yìí, ẹ máa ń pè wá, kò sórúkọ tẹ́ kì í perú àwa yìí. Inú wa mọ́ ju gbogbo pásítọ̀ yín lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Elédùmarè ọba tó dá ayé àti ọ̀run, ó mọ̀ wá ju àwọn pásítọ̀ yín lọ. Gbogbo àwọn tẹ́yìn pè ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ń tẹríba fún, tẹ́ ń pè ní this, tẹ́ ń pè ní that, àwa yìí tí ẹ̀yin fi ẹnu àbùkù kàn yín, Elédùmarè mọ àwa jù wọ́n lọ, nítorí wípé inú tiwa mọ́. Àwọ̀ funfun ni àwa, inú tiwa mọ́ bí ẹ̀gbà òwú ni. Àwa ò lè rí ọmọ làkejì wa kó ṣubú, tí agbára ẹ̀ bá yọ, a máa gbé dìde ni. Àwa ò ní jẹ̀yàn lẹ́sẹ̀, àwa ò ní pọmọlẹ́kún jayé. Àwa arádà ṣiṣẹ́ fún Elédùmarè ju ká ṣiṣẹ́ fún ènìyàn lọ. For example, ẹ wo ọ̀rọ̀ Yorùbá Nation.
Ẹ wò bá a ṣe jáde, a jà fún humanity, a ń jà fún iṣẹ́ Elédùmarè, nítorí pé àwọn tí Fúlàní ń pa yẹn, Elédùmarè ló dá wọn. Ilẹ̀ Yorùbá tó ń tẹ̀ ṣàkàṣàkà táwọn àjòjì fẹ́ gbà yẹn, Elédùmarè ló dá ilẹ̀ yẹn. Àdìdì à ń jà fún nǹkan tí a ń ṣe yẹn, nínú Elédùmarè dùn sí. Ṣùgbọ́n ẹ̀yin ayé, wọ́n ní ọ̀nà tóóró ni ọ̀nà náà, ṣùgbọ́n ọ̀nà fífẹ̀ yẹn ni gbogbo ayé wà. Níbi tí gbogbo ayé fojú sí, kò sọ́nà ń bẹ. Níbi tẹ́ rò pé Ọlọ́run wà, kò sọ́lọ́run ń bẹ. Níbi tẹ́ ń rò pé Ọlọ́run wà, tẹ́ ń wá lọ lójoojúmọ́ yẹn, ẹ rí pé bẹ́ẹ̀ ṣe wá wá, ẹ rí. Ó yá, tẹ́ ẹ bá rí, ẹ sọ fún mi. Tẹ́ ẹ bá rí, ṣó yẹ káyé yín rí bó ṣe rí yẹn ni? Tẹ́ ẹ bá rí, ṣé kò yẹ kó gun ayé yín ti ṣẹ́ látijọ́ yìí ni? Ẹ gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Àwọn pásítọ̀ wa sọ fún yín wípé ẹ tó bá tiẹ̀ wá jẹ́yà, wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan tẹ́ ẹ máa rí ń bẹ̀. Wọ́n wá sọ fún yín wípé ẹ tó bá tiẹ̀ wá jẹ̀yà jẹ̀yà jẹ̀yà, tó bá jẹ̀yà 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 láyé, wà lọ gbádùn lọ́run, ẹ̀ ọ̀run nílé. Ṣùgbọ́n àwọn tó sọ fún wípé tó bá jẹ̀yà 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 láyé yìí, wà lọ gbádùn lọ́run, àwọn ń jẹ gbogbo ayé tí wọ́n tán láyé. Ẹ̀mọye tán ta jet ẹyọ kan ni. Àwọn ń jẹ gbogbo ayé tí wọ́n tán láyé. Àwọn náà ò ṣe lọ sọ pé káwọn lọ jayé lọ́run. Ẹ máa gbọ́n, ẹ gbọ́dọ̀ gbọ́n. A máa já yín. Àwa tá a wà ń bí, àwa máa já. Àwa ti rí tán. Bẹ́ẹ̀ ni, àwa rí tán ju gbogbo àwọn pásítọ̀ yín lọ. A rí tán ju gbogbo àwọn pásítọ̀ wọ̀nwọ̀n yẹn lọ. Kí n tó máa lọ, nítorí wípé ọ̀pọ̀ òrò kágbọ̀n, afẹ́fẹ́ lásán ló ń gbé lọ. Kí n tó máa lọ, ohun tí a ń pè ní ìdá mẹ́wàá, mo tún repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí i, òun ni wípé kì í ṣe about kẹ́ lọ máa dáwó fún àwọn pásítọ̀ yín o. No, Elédùmarè ò mọ̀ sí yẹn. Nǹkan ayé lẹ́ ń ṣe yẹn. Ẹ rán àwọn pásítọ̀ lẹ́ ń fún lówó, àwọn pásítọ̀ lẹ́ ń sọ di èèyàn ńlá nílé ayé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni àwọn tẹ́ ń sọ di èèyàn ńlá nílé ayé yìí, àwọn ò ràn yín, torí tán bá ràn yín ni, ó yẹ kán tún máa ṣe padà fún yín. Kí náà máa fi ṣe padà fún yín? Bẹ́ẹ̀ ṣe dáwó fún wọn yẹn, káàtì ẹ̀sọ́ pọ́n fi ń ṣe business, wọ́n wá ní ẹ̀mí humanity, wọ́n ní ẹ̀mí Ọlọ́run. Bí wọ́n yẹn sọ pé àwọn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn, àwọn pásítọ̀ yẹn, irú owó tí wọ́n fi ra jet yẹn, ó yẹ kán fi kọ́ company ni, kí àwọn ọmọ tí wọ́n ń dáwó fún wọn kán lè ríṣẹ́. Ó yẹ kán fi kọ́ hospital ni, nítorí pé amòye tán ta jet ẹyọ kọ̀ọ̀kan. Ẹ wá sọ pé yín Ọlọ́run ní. Níbo la ti wá rí èèyàn Ọlọ́run? Ó láyé sọ fún yín wípé ìdá mẹ́wàá tí inú Elédùmarè dùn sí gidigidi, òun ni wípé lọ sí ọ̀dọ̀ opó tí ò lọ́kọ mọ́, tí ò láya mọ́, lọ ṣe ìtọrẹ àánú fún. Lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìní bàbá, aláìníyàá, lọ ṣètọrẹ àánú fún wọn. Lọ sọ́dọ̀ ẹni tó wà ní ìdùbúlẹ̀ àìsàn, tó bá ní nǹkan tó lè ṣe fún, tágbára ẹ̀ bá yọ, ṣe fún. Má bà tèèyàn jẹ́, jẹ́ kínú ẹ mọ́. Ó ti tán. Kì í ṣe about kẹ́ máa lọ church, kẹ́ máa gbàdúrà. Gbogbo church tẹ́ ń lọ kò nítumọ̀, nítorí wípé church tẹ́ ń wò yìí, àwọn kan náà ló dá sílẹ̀ láti fi máa control ìran Áfíríkà. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ. Kí ni mo sọ? Church tẹ́ ń wò yìí, àwọn kan náà ló dá sílẹ̀ láti ṣe kí ni? Láti máa fi control Áfíríkà, nítorí wípé Áfíríkà ní resources, Áfíríkà ní nǹkan mèremère tí ò sí káàkiri ní ìlú òyìnbó. Wọ́n wá dá church, wọ́n wá fún yín lọ́lọ́run so that kẹ́yìn máa depend lórí Ọlọ́run. Ẹ fẹ́ su, ẹ fẹ́ tọ̀, wọn jẹ́ kẹ́ ẹ lu ọpọlọ tí Elédùmarè fún yín. Ẹ wò ó, ẹ jẹ́ ń dúró báyìí ná. Ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu, okùn ọ̀nà fún ni ò jẹ́. Bẹ́ẹ̀ ni o, ẹ á tún máa pàdé. Ikú ò ní pẹ́ nìkankan nínú wa. A kú ìsinmi. Mo kàn ní kí n jáde ká tún jọ ṣíra wa lọ́pọlọ ni. Ìwọ tó o bá wà lórí ètò mi, tó o bá nínú kálòlò tí mo ti ń kálòlò látàárọ̀, tá a bá rí àwọn nǹkan kan tó kàn tiẹ̀ make ẹ happy or tó ṣí brain ẹ, Bá mi share ètò yìí, ẹ bá mi share káàkiri, nítorí wípé a máa rí nínú kálòlò tí mo kálòlò yìí, a máa rí àwọn tó máa ràn lọ́wọ́. Irú àwa yìí, kì í ṣe pé bóyá a wá síbí, àwa ń gbé àwọn kan ṣubú, àwa ń ba àwọn kan jẹ́. No, gbogbo ọ̀rọ̀ tí mo sọ, bó ṣe rí nìyẹn. Àwọn eléyìí tí mi ìfẹ́ kó tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀, a sọ pé kò yẹ kó rí báyìí. Eléyìí tó yẹ kó rí bẹ́ẹ̀, a ní ó yẹ kó rí báyìí. Á júṣe fún wa o, á ṣe é ṣe fún wa, a ní ṣì jẹ, a ní ṣì mu, a wá ní ṣílẹ̀tẹ̀. Ẹ mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ mi lẹ́ẹ̀kan sí. Ẹ happy Sunday. A ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí yá. A tún pàdé ní Sunday tó ń bọ̀. A máa máa wá síbí ní every Sunday láti jọ máa ṣe service. Ẹ ṣé gan. One love.